Nítorí yùnkẹ́yùnkẹ́ tí kò fún un ṣe, oníkẹ̀kẹ́ márúwá lu àfẹ́sọ́nà rẹ̀ pa. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Àjàtà Ìbẹ́kù nílùú Umuahia nípínlẹ̀ Abia ti sọ pé ọ̀dọ̀ àwọn ni Ọ̀gbẹ́ni Chigozie Nwokoro, ẹni ọdún 24 24, tó tún jẹ́ oníkẹ̀kẹ́ márúwá kan tí wọ́n fẹ̀sùn ìwà ọ̀daràn kàn pé ó lu ìyàwó àfẹ́sọ́nà rẹ̀, olóògbé Beauty, tó jẹ́ ọmọ ìlú Òbòrò níjọba ìbílẹ̀ Ukwuani pa nítorí tíyẹn kò gbà fún un pé kó bóun sùn, tó sì lọ́ọ́ ju òkú ẹ̀ sọnù sórí ààtàn wà kó tóó di pé ọwọ́ àwọn ọ̀dọ́ àgbègbè náà tẹ̀ ẹ́. Aláròye gbọ́ pé Ọjọ́bọ̀ wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù keje ọdún yìí ni Chigozie ní ìjà kékeré kan bẹ́ sílẹ̀ láàrin àwọn olólùfẹ́ méjì yìí lẹ́yìn tí olóògbé náà fà kékọ́rí pé òun kò ní í gbà fún un kó bóun lájọṣepọ̀. Ẹnu ìjà yìí ni àwọn méjèèjì wà tí Chigozie fi la orí olóògbé náà mọ́ nǹkan, tí ọmọbìnrin tí wọ́n pè ní Beauty yìí sì dákẹ́ mọ́ ọ lọ́wọ́. Lẹ́yìn tí Chigozie rí i pé ọ̀rẹ́bìnrin rẹ̀ ti kú ló bá lọ ju òkú rẹ̀ sórí ààtàn. Nígbà tílẹ̀ ṣú dáadáa tí Chigozie gbàgbọ́ pé kò lè séèyàn kankan mọ́ níta tó lè rí òun, ló bá gbé òkú náà sínú kẹ̀kẹ́ rẹ̀, ó sì lọ́ọ́ jù ú sórí ààtàn. Ṣùgbọ́n kó tó pẹ̀yìndà láti máa lọ sílé ẹ̀ làwọn ọ̀dọ́ agbègbè náà tí wọ́n ti ń ṣọ́ Chigozie rí i pé òkú ni oníkẹ̀kẹ́ náà wá jù síbẹ̀. Kíá ni wọ́n ti lé e mú tí wọ́n sì lù ú dáadáa kó tó di pé wọ́n fà á lé àwọn ọlọ́pàá agbègbè náà lọ́wọ́. Wọ́n ti gbé òkú àfẹ́sọ́nà ọmọkùnrin yìí pamọ́ sí mọ́ṣúárì kan tó wà lágbègbè náà títí táwọn ọlọ́pàá fi máa parí ìwádìí wọn lórí ohun tó mú kó pa olóògbé ọ̀hún. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Chioma Maureen Chinaka, lóun ti gbọ́ síṣẹ̀lẹ̀ náà. Ó fi kún un pé àwọn ọlọ́pàá sì máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọn, yóò sì wádìí dórí òkodoro lórí ọ̀rọ̀ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.